Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o. Ṣàlàyé alágbòmàrè o. Nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé màmá àgbàlagbà.
Àtijọ́ tọkọ mi ti rárákùnrin wọn ni ò ti gbádùn mọ́. Ní pé ẹni tí ó gbọ́n ńlá àwẹ̀ ń gbò. Là ń bẹ̀ ní ká tó ṣe iṣẹ́kíṣẹ́, ká béèrè lọ́wọ́ aráàlú ohun tí wọ́n ń fẹ́ gan. Òun ló wá jẹ́ kí n mọ̀ wípé ewé àti egbò ni àwọn ọ̀dọ́ ìwòyí ni wọ́n fi ń ṣe àyọ̀yọ̀, ni wọ́n fi ń ṣe ìgbádùn.
Ìyá wa, kí ló dé tó fi jẹ́ pé tewétegbò làwọn ọ̀dọ́ wa fẹ́?
Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn gbàgbọ́ wípé tewétegbò làwọn lè fi wo àìsàn kéékèèké tí ń yọ wọ́n lẹ́nu pẹ̀lú owó tí ò ga jára lọ. Ìyẹn ni mo wá rò tí mo fi gbà pé kí n darapọ̀ mọ́ ká jọ sọ̀rọ̀.
Tó o sì rọ̀rọ̀ yìí dáadáa, kó mọ̀ sí pé a fẹ́ tẹ́lẹ̀ mọ́ pàlàpàlàpà ni.
Làpálàpá kọ́, gbúre ni. Sórí ìgbẹ́ lówó àti ẹ̀ máa ń sọ ohun mọ ẹsẹ̀ ronú débẹ̀ ni. Béèyàn bá mọ okun wọn làlàyé yìí, tó bá rẹ́wọ̀n ṣàpọ̀nà lè yọ ọ̀rọ̀ mọ́ o.
Ẹ̀ bó láti á ṣe nìsín?
Bí mo sọ fún ọ pé ẹ ṣe ń ṣe náà là á sì ṣe.
Ẹ̀ ó dáná. Nígbà bá bẹ̀rẹ̀ ṣe bójú ojú mi, níbo láwà fàkínsì?
Ṣé máa burúburú ọmọ kẹnìkan mọ́ ni ni? Ṣé bí o níyà?
Ọ̀dà bá wọn. Ǹjẹ́ ò láwà bẹ̀rẹ̀?
A ti bẹ̀rẹ̀ báyìí báyìí. Ẹ ṣé mo ń ṣe díẹ̀ lọ rẹ̀?
Kí ló fi ṣe?
Mo fẹ́ fi wọ́gbọ́n lọ ni.
Ọwọ́ ọgbọ́n lọ àbọ̀ lọ mú ilẹ̀kulẹ̀ ńkulẹ̀.
Ọ̀ọ̀ bóyá ọmọ kankan tiẹ̀ tó bá fún mi ní ìsìn tí ń bá ẹ jáde lọ, tí ń bá fi padà wọnú ilé, mo di dàpọ̀ ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ nu. Tí ń bá ẹ mọ́gbọ́n wọnú ilé wa, call me bastard. Ẹ down down down.
Dákun sé mi jẹ.
Ege.
Ẹ ṣàlàyé ohun tó ṣe yìí ní kẹ́ ṣàlàyé. Ẹ ṣàlàyé bó bá ti rí ní kẹ́ ṣàlàyé wá. Ẹ ṣàlàyé. Àlà kì í bọ́mọ lẹ́rù o, kó má lè rọ. Bó bá ti rí ní kẹ́ ṣàlàyé o. Àìsàn kì í ṣọ̀rẹ́ ara. Àrùn kì í ṣọ̀rẹ́ ara.
Fún mi ò sì mọ́.
Ẹ tẹ̀sí ẹ wò. Ṣàlàyé ẹ wò.
Ní ọ̀sán sọ́dà àbá káàkiri àgbáńlá ayé rè.
Bẹ́ẹ̀ni.
Ká dúró ká mọ́ lè dúró. Ká bẹ̀rẹ̀ ká mọ́ lè bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láì jẹ́ pé yẹn ṣiṣẹ́ ń kwárí ẹ̀yìn. Ẹ fún wọn kan. ₦1 pé ló bá dé.
Àìsàn ti fẹsẹ̀ fẹ́.
Ẹ fún wọn nìkan.
Tẹ̀sí ẹ̀
Ẹ fi lò ó.
Tẹ̀sí ẹ̀.
5 péré ni o.
Yeah. Yes kẹ́.
Ká dúró ká mọ́ lè dúró.
Bẹ́ẹ̀ni.
Ká bẹ̀rẹ̀ ká mọ́ lè bẹ̀rẹ̀.
Ṣàlàyé ẹ̀.
Ó rè ó lọ rè o.
Yeah.
Ṣàlàyé ara rè o.
Tẹ̀sí ẹ̀ o.
Ẹ̀rọ̀gùn yọ̀rọ̀.
Yeah.
Ògùn kọ́ lókun kọ́lé òkun pọ́nrẹ́.
Gbọ́sẹ̀ o.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Àtìgbàlẹ̀ àgbọ̀nà.
Ṣàlàyé ẹ̀.
Ẹ lò ó. Ẹgbẹ́ ẹ fún ọmọ yẹn. Ẹ fún ọmọ yẹn. Ẹgbẹ́.
Tẹ́sí ẹ̀ o.
Kásẹ̀ kankan sùn lọ. Ó ń lọ rèé o.
Bẹ́ẹ̀ni.
Ṣàlàyé ara rè.
Tẹ́sí ẹ̀ o.
Ṣàlàyé ara ẹ̀.
Yeah.
Ṣe ń ṣe ẹ́ sí.
Tẹ́sí ẹ̀.
Àwa nìyẹn o. Ṣàlàyé ara rè.
Ṣàlàyé.
Ó ń lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Tẹ́sí ẹ̀ o.
Ṣàlàyé ara rè.
Gbọ́sẹ̀ wò.
Ẹ kábàámọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kó lọ o.
Tẹ́sí ẹ̀ o.
Ṣàlàyé.
Gbọ́sẹ̀ o.
Ṣàlàyé.
Gbọ́sẹ̀ o.
Ìyá wa sí mo lè rí àwọn bàbá wa.
Kí ló dé ẹ lè rí mi?
Ẹ sọ ń tẹ́ sọ ń bí.
Ẹ mọ̀ ń gbẹ́ mọ̀ sọ̀rọ̀ jẹ́.
Ẹ ṣe wọ́n jẹ ìgbà tí ẹ polówó alẹ́ ṣẹ̀kan sùn lẹ́ẹ̀kan, àfi bí ìgbà tẹ mọ̀ pé èmi gangan lè ń bá wí. Kò sóògùn ibo tí mo lò tó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ tí wo mi, ìyàwó mẹ́ta mo nílé o.
Mẹ́ta.
Mẹ́ta tán yẹnyẹn. Kíní tí wàá sún mi ló kò sí. Ṣùgbọ́n tí n bá ilé tẹ̀sí ilé ìwòsàn bá ilé ṣiṣẹ́.
Ó yẹ kẹ́ rẹ́ǹtì èèyàn fún wọn ní nígbà tẹ́ ẹ ti pàdé irú wa yìí. Àmọ́ bẹ́ẹ̀ ti pàdé wa yìí, kò sí wàhálà. Òun rèé lóògùn lẹ́kọ̀ọ́ rèé.
Ọlọ́run ní jẹ́ rẹ́ǹtì bó Ọkùnrin ogun.
Ọ̀dà.
Kí lẹ pé?
Alẹ́ gangan rèé.
Alẹ́ rèé.
Ọkọ̀ jáse kan sùn.
Mi ò lè rí bí ọlọ́wọ́ mẹ́jọ.
Ẹ dán wò, dán wò ló bí ọkẹrẹ ó nu múrí márùn péré ni.
Múrí márùn.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi mẹ́rin.
Ẹ wo bẹ́ẹ̀ báyìí lè lò tó ṣiṣẹ́ ẹ̀ ń gún mọ́lé aka ni.
Ilé kiri. Ẹ padà lẹ́yìn.
Èmi lẹ́mọ̀ lé kèké sóhun.
Kí ló dé?
Èmi lẹ́mọ̀ lé Ẹ fẹ́ kú nù.
Tí bá lé gẹ́gẹ́, kí ni ọ̀sẹ̀? Irọ́ ni. Ẹ bá mú kó pé márùn.
Ẹ ń kọ́ lẹ́tà sógun nù.
Ẹ mú kó pé Ẹ mú kó pé márùn.
Ẹni ó pomi tì kọ́ wá fẹ́ jẹ̀wẹ̀. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹni yóò ṣe iṣẹ́ gidi.
Ó ti pé, ó ti pé, ó ti pé, ó ti pé. Ẹ mú wá.
Èló ni?
500 ni. 500 ni.
500.
Ẹni ẹ bá kì mọ́lẹ̀ báyìí, ayé rẹ̀ ọ̀tá ni.
Yóò bàjẹ́ ni.
Sẹ́rí tẹ́ ẹ bá Sẹ́rí Tí n bá fi lè lò tó bá yìí ṣiṣẹ́, yín rojú olóore yín fáráyé.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀. Ilé mi náà ń lò. Yóò ṣiṣẹ́ gidi ni.
Yín sọ̀tọ̀ òsìkà ayé láwùjọ.
Ẹ ṣeun Saoty, ẹ ṣe àdúpẹ́. Ọ̀dà ẹ ra o.
Ọ̀yá, jí máa sùn.
Jí máa sùn rèé.
Jí jí máa sùn.
Gbogbo ìbàlá ààyè kọ́kọ́ lè sígínà sí ọ lára. Wọ́n sùn ọ bí ó ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sùn ọ bí ó ń lọ nìyẹn.
Sẹ́sì ẹ̀ o.
Wọ́n sùn ọ bí.
Jí mọ́ jí jí máa sùn. Sẹ́sì ẹ̀ wò ńlọnu o.
Bọ́mọ lẹ́rù o, kó má lè rọ.
Ah! Owó ajé ògúngún lísọ̀, owó yọ̀dọ̀ mi o, ajé yọ̀dọ̀ mi, ọmọ pàápàá yọ̀dọ̀ mi.
O ajé ni kọ́ yàdọ̀ ẹ̀, kó wọ́ yàdọ̀ ẹ̀, mọ́ tí ìjọ mọ́ yọ̀dọ̀ ẹ̀ báyìí. Tọmọ bá yàdọ̀ ẹ̀ ní ìsìn, yóò mú kínní ìgbẹ́.
Kí wọ́n mú gbẹ. Wò ó, béèyàn bá ṣiṣẹ́ ìfóṣù 6 péré, àfi kó tàn lọ́mọ nọ́mbà lù o.
Níbi kíni? Nínú owó eléyìí.
Ládùúrú owó yìí.
Owó táyé pé kò ju táàbì jẹun lọ.
Eléyìí lọ́ fi jẹun.
Mo kà tó kàjàre.
Kíní ìpọ́nlẹ̀ o.
Lẹ́yìn bá bá jẹ́ nínú ẹ̀mí rẹ̀, káàdì fi díẹ̀ pamọ́ tá a nà láwọn ìrìn àjò pẹ́pẹ́ tá a fẹ́ rìn. Kí ló kù?
Bí ọ̀dọ̀ yóò ń paraga.
Ọ̀nbẹ́.
Èmi ẹ ṣe láǹbẹ̀. Yìí sì ń ṣe bẹ̀bẹ̀ tó.
Káka tọ́ka ọba kà tán kọ wọ ọlọ́run lé lọ kó.
Dákun gbé kíní tó dàbí kọ̀ǹkọ̀ gbọ́lẹ̀ òje.
Ẹsẹ̀ mi.
Kò sí sóò lálẹ́ yìí. Ṣé n kúkú mọ̀ kó gbogbo rẹ̀? Gbẹ́sẹ̀ rẹ̀ wá ọkọ mi. Gémi ò fi ìyá bí lọ. Gémi ò fi ìyá bí lọ. Kí n kó.
Bí mo ti ń sọ lọ.
Ẹ wẹ ẹ má sọ kankan lọ mọ́. Eléyìí tẹ́ wí náà ti tó. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kán padà sẹ́nu sẹ́wọ̀n. Òun kálukú ẹ má lọ ṣiṣẹ́ yín. Ẹ tó bá dijọ́ mi.
Ẹ jẹ́ ń sọ fún wa káwa náà lè kọ́gbọ́n. Ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré.
Ẹ̀sìn wájú ẹ̀ wo ni tẹ̀yìn wò sáré? Bẹ́ẹ̀ sì máa lọ wájú, ṣé tẹ̀yìn orí tẹ̀yìn burú ni? Ṣé tẹ̀yìn fẹ́ lo gíláàsì ni?
Òkèlè, ó ṣe ṣe sùúrù kí n fòye ayé yé wọn kí wọ́n lè mọ báyé ṣe rí.
Ṣé bí ayé ṣe rí ni? Ẹ parí higher education gbèsè ayé yín fún wọn gbà náà. Kò kú ṣàjòjì sí mi, kì í ṣe nǹkan tẹ́mi ò gbọ́ rí. Ẹ mọ̀ download ẹ̀ fún wọn láwọn eléyìí, wọ́n bá yín rékọ́dù rẹ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ sọ fún wọn pé sórí yín nǹkan tó lọ́ǹgì ni. Ẹ mọ̀ ká láàrin ara yín gbà náà. Nígbà tẹ́ ẹ ká sàkúrà.
Bí mo ti ń wí lọ, kí la bẹ̀rẹ̀ wòye sí? Àfi bí ìgbà padèpò síná ni bùlà báyìí ló jò láwa tá a lè dá oúnjẹ jẹ, tá a lè ra oúnjẹ jẹ sẹ́nu ara wa, àwa dẹ̀ ti ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù. Láwa tá a lè bùyàn ní náírà kan, àwa dẹ̀ ti ń kójó, tí ń kólù káàkiri, tá à ń tajà, tá a sì ń pawó gidi sápò.
Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmà ní nígboro àtọ̀sí ní wọ́pọ̀ ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmà ní nígboro àtọ̀sí ní wọ́pọ̀ Ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmà ní ìgboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o